Nígbà tá a mú February dé báyìí, ó kàn dé March 1st, tá a wò wípé oṣù kan ti lọ lẹ́yìn tí Sẹ́ríkì kú. Sisi Quadri náà tún wá fò sánlẹ̀, ó wá kú nínú wa. Tá a bá wá fẹ́ pe Bọ́sẹ̀ Akínọlá, Sisi Quadri la máa lọ bá pé, "Sisi Quadri, dákun gbà wá, a fẹ́ pe Bọ́sẹ̀ Akínọlá." Bá a fẹ́ pe Dìgbòlùjà, Sisi Quadri la lọ bá. Bá a fẹ́ pe ẹ ẹ ẹ Ajàmbàdàn, bá a fẹ́ pe apá, bá a fẹ́ pe gbogbo àwọn Sisi Quadri la lọ bá. Gbogbo àwa Ìwó, ta ló kù tá a fẹ́ lọ bá? Wáídì Àríyọ̀, ó kú láàrin wa. Ìyábọ̀ Òkò, ó kú láàrin wa. Ẹ bá rántí Èkó, Mọ́fì Eégún Aláré, ó kú láàrin wa. Sisi Quadri tá a wá gbẹ̀mí dé, òun náà tún wá kú láàrin wa. Ẹ wá ní ká má immortalize ẹ, ẹ ní ká má dàrú ẹ. Ìdí rèé, àníyàn tá a ní rèé. Ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n ń sọ bẹ́ẹ̀, tí wọn ò bá mọ àníyàn tá a ní, ó ṣeé ṣe ká ní wọ́n mọ àníyàn tá a ní.